Ọkàn tó máa mi ìfẹ́ lágbára adùn ní fọ́kàn yòówù kó lè ní dark emotions. Ìfẹ́ mọ́ lòdùn béèyàn bá rí tiẹ̀ bó so torí kò rọrùn kéèyàn rẹ́ ní tí kì í parọ́ tà fún nílé ìfẹ́ aláìlábàwọ́n èyí tó máa pẹ́ máa jẹ́ kó bàjẹ́ fọ́kàn yòówù èyí tó ti rí dark emotions. Bí kò sí ìfẹ́, kò sáyé, kò sí ọkàn tó máa mí. Ìfẹ́ lágbára adùn ní fọ́kàn yòówù kó lè ní dark emotions. Ìfẹ́ lákọjá òfin, ìfẹ́ kí la lè fi wé náà? Kò sí kíní kan ó bá mo ní kíní kan ó tó láyé máa mú kúrò. Ìfẹ́ ayé mi èyí tí mo ní, abeg you no dey lie. Máa má fi ọ̀rọ̀ fẹ́ parọ́. Dark emotion, dark emotions. Ìfẹ́ kò lè sọ̀rọ̀ ká bá sọ. Bí kò sí ìfẹ́, kò sáyé, kò sí ọkàn tó máa mí. Ìfẹ́ lágbára adùn ní fọ́kàn yòówù kó lè ní dark emotions. Òkìkí Films and Music pẹ̀lú Fatimota Ògúndáre lọ́pọ̀ ìpọ̀. Dark emotions ló ń jẹ́ dákún máa yìí lọ. Ọgbọ́n bẹ́lẹ̀ rẹ̀ tó máa kọ́ nípa bí ìfẹ́ bó ṣe ṣe pàtàkì tó láyé. Dark emotions, dark emotions. Ìfẹ́ kò lè sọ̀rọ̀ ká bá sọ ní dark emotions.
Are you really human? Are you really existing? Ṣé èèyàn tiẹ̀ ní àbí angel? Lọ́jọ́ kan, mo máa rí ẹ. Oh, iná jọ bá jọra, I always search for you. Ìwọ lẹni tí ọkàn mi ń wá. Oh, I'm the one who's missing you. Why are you so beautiful?
Ẹ̀bọ̀ ibẹ̀ lórí wọ́n dẹ̀ ti tibẹ̀, wọ́n ti parí ẹ̀ ní nà.
Bó yẹ kó understand. Kí n dẹ̀ máa tún ẹ̀, ṣó mọ̀ kí wọ́n ló fàṣà?
Báwo ni mo ṣe fà? Kí ló kọ́ mi? Ṣé mi mo ní kọ́ ti bí ni?
Goriola, you caused it. Mo ń sọ fún ẹ, rìnlẹ̀ sáré sáré sáré, òun rìn bíi pé mọ́tò ò ní speed.
Wo bí, èmi ò ń fẹ́ kéèyàn máa parọ́ mẹ́lẹ́dàá mi, woman. Ṣé o mọye hours tó fi múra nílé tí mo sọ fún pé jẹ́ ká lọ o, jẹ́ ká lọ o, jẹ́ ká lọ, but you insisted, o kàn jókòó sílé mẹ́yẹn wá sọ pé kíní.
Ó fún ọ ní sọ̀rọ̀ ló ń sọ, ìṣàṣekìrìn ní ìdọ̀tí ni. Wo tiẹ̀ fi sáìdì ẹ̀ lẹ̀, problem yìí ti come up.
Kí ló ṣẹlẹ̀ tó kọ́ mọ̀?
Ọ̀rẹ́ mi tí mo fẹ́ stay sọ́dọ̀ ẹ̀ kò pick up, àbí láì ò lọ, mo dẹ̀ tún try láti message ẹ̀, message ò tiẹ̀ deliver débi tó máa reply. I don't know what to do.
You see? You see? That is nǹkan tí mò ń sọ náà nìyẹn. Mo sọ fún ẹ wípé má lọ sọ́dọ̀ anybody, wà lótẹ́l, kó lọ́ọ̀jì sọ́tẹ́l, kó dẹ̀ láti ibẹ̀ wàá máa wá síbí every day now.
Goriola, try to understand. Mi ò fẹ́ lodge.
Mo kú ti pẹ́ tí mo ti ń dream láti wá sí Abẹ́òkúta. Mo fẹ́ lọ sólùmọ́, mo fẹ́ bí Just leave me.
Èmi ọ̀la tẹ́tí.
Fi mí lẹ́jọ́.
Woman, wọnú mọ́tò lọ́wọ́ mọ́tò.
Mo èmi ò lọ ìbò, wọ́n mi wọ́n tán ní tí mi ò lọ ìbò. Mo fẹ́ èèyàn tó mọ tí mi ní jọ́bù.
Okay.
Mo fẹ́ jáde. 7 days yẹn mo fẹ́ fi route Abẹ́òkúta kí wọ́n lọ́dọ̀ ara mi tó.
Ó ti gbọ́ báwo rí, jẹ́ kí n wo àwọn tí mo lè pè jàre, kí n wo àwọn èèyàn tí mo lè. Excuse me. Sorry to stop you. AY.
Yes. My name is Ayobami Kozim Absalam.
Abdulsalam, mo mọ̀ now. Oh, wàá mọ̀ mí.
No.
Oh, what he go?
Wait, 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 wait. Goriola Azan.
Yeah, go, yeah.
Oh my goodness.
Yeah, what's up?
I'm good.
You're looking good.
Alhamdulillah. Àwa lọ́wọ́ lọ́wọ́.
You àti we give God the glory. You should have better.
Ọlọ́run ní gbogbo ẹ̀ now.
Yeah, Well, mi gbé woman yìí wá síbí fún seminar kan ni wọ́n fẹ́ ṣe Yeah, she's inside the car.
How you doing? What are you doing here? Who's that? Oh, okay.
Yeah.
Seminar mi.
Yeah.
A ti bẹ̀rẹ̀ látàná.
Yes. 7-day seminar tí wọ́n ṣe ń bí ni mo gbọ́. Tó ti miss ẹyọ kan nínú ẹ̀. So ìyẹn ni mo gbé wá fún.
Actually, àwa la organize seminar yẹn. A lè ti bẹ̀rẹ̀ látàná.
Really? Imagine. Bí tí o ti ẹ̀ bọ́lọ̀ ṣe ń ṣe, because bàtà máa fi débi ó ti ń lament pé ó ti miss a day nínú ẹ̀. Ẹ kíní kankan kankan máa bọ́lọ̀ ṣe ń ṣe, ìwọ pàdé mi ló ti wá wà lára àwọn tó organize ẹ̀. So that means pé gbogbo àwọn gap tí ó ti wà lẹ́yìn máa bá mi fill ẹ̀.
No problem. Actually, ó yẹ kí mi náà ti lọ. Ṣùgbọ́n nítorí pé àwa la ń ṣètò, èmi àtàwọn yòókù mi ń ṣe meeting after session èní. Torí àwọn yẹn á ṣáà lọ káwa onílé tó ṣe gbogbo ẹ̀ tán.
Of course, of course. Ó yẹ ká gan ti lọ really, but issues kéékèèké kan là ń try láti attend sí kó tó dípa kúrò níbí. Yeah, thank you. Ìyàwó mi, ìyá ìyá mi nìyá ẹ̀ ṣé ti yẹ. So òun ni ó ti pe ọ̀rẹ́ ẹ̀ kan tó máa dé sí lọ́dọ̀ níbí. So nọ́mbà ọ̀rẹ́ yẹn ni ò wá lọ mọ́. Èmi náà sọ pé kí n gbà tí nọ́mbà ọ̀rẹ́ ò lọ mọ́, you can easily go to an hotel. Ìgbà tí wọ́n pé kò sí owó, but ó insist pé no, òun ṣáà máa dúró, òun wábì kan tó jẹ́ pé ọ̀dọ̀ ẹni tó ti ń gbé ìlú yìí tó máa lè máa mú òun jáde káàkiri and all those things. Èmi mi ìdẹ̀ really mọ ẹnìkankan, máa ń try láti wo fóònù mi bóyá mo lè rí
Ìgbà tó kì í béèrè yàn, ó yẹ kó mọ̀ pé wàá léèyàn lábẹ́òkúta ń bẹ̀. Àwa la di Abẹ́òkúta wọn ń sìn.
Ó ti yọ bẹ́ẹ̀.
And I must tell you, àwọn tourist attractions pọ̀ lábẹ́òkúta tó lè visit. Okay. Ẹ̀yin méjèèjì lè crash lọ́dọ̀ mi náà.
Your place?
Yeah, ẹ̀yin méjèèjì lè crash. I have a very moderate place. Ayé máa fún yín, privacy dẹ̀ máa fún yín.
Máa wòrán dó, kò tiẹ̀ lé tó gbogbo bẹ̀yẹn náà because òun nìkan ló máa dúró, èmi ní other things tí mo fẹ́ lọ ṣe ní Ìbàdàn.
Whatever tẹ́ bá ti decide, I'll be waiting in my car.
No, before kò tó lọ, jẹ́ kí n pe kó meet ẹ.
Okay.
All right.
It's okay.
Ṣíndàrà, wá meet ọ̀rẹ́ mi. Mo sọ fún ẹ pé gbogbo nǹkan tí o bá ń wá tó fà bá ti wà pẹ̀lú mi, ò ní problem now. Yeah, máa bọ̀. Mo inú mi really dùn gan, AY. I'm so happy gan. O ṣe yeah, this is Shindara.
Yeah, hello.
This is AY. Ó wà lára àwọn organizer seminar yìí yẹn. So mo wá sọ fún pé ó lọ máa feel àwọn nǹkan tó ti miss fún ẹ, and more so ó tún wá sọ wípé ibi tó ń wá tó ló fẹ́ dúró sí yẹn tó ń pọ̀ rẹ̀ tí nọ́mbà rẹ̀ ò lọ yẹn, òun ló wá ní "Ah, ọ̀dọ̀ òun wà pé ó máa wà ókè kó máa ní private."
Ṣé èèyàn tiẹ̀ ní àbí angel? Lọ́jọ́ kan máa rí ẹ.
AY, AY.
Yeah.
Yeah, Shindara nìyí.
Hello, Shindara. How are you? Good to see you. Wọ́n ní ẹ wá fún seminar níbí. Actually, àwa la organize it and ẹ ṣì lè bá wa gbé lọ́la. And he said wípé òun fẹ́ ibi tí wàá crash sí tá a fi máa parí seminar. So I told him there is a place for you at my place if you wouldn't mind. And I also told him privacy were intact. You're welcome. Oh, no problem. Gori, I'll be in the car.
Yeah. Oh, no.
I'll be waiting.
Okay, o máa wá di mọ́tò rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Goriola, kí ló tí guy ń wò mí bẹ́ẹ̀ yẹn? Ẹ ò rí pé ó ń wò mí bákan kan.
Ó wọ̀ ẹ́. Kò sí nǹkan kan, AY is not like that. Ṣorí AY tó ń wò.
Goriola, don't say that. That guy can be dangerous.
No, Mọ́ ni sórí AY tó ń wò yìí, nígbà táwa wà ní school, àdídì fún lórúkọ ni àáfà AY ni. Ti understand? Àwọn dídì pé láàfáà ni because èèyàn Ọlọ́run ni, wákàtí 5 ò tiẹ̀ dín rárá.
You're welcome to my humble abode.
Oh, ẹ lẹ ṣe gan.
Ọlọ́run ṣe. So, ibi là ń forí pamọ́ sí. Let me show you to your room.
Okay, sir.
Yeah, right. Shina, come on.
Uncle Ayọ̀.
Yes.
Ẹ má bínú. Ṣé ti rí mi rí ni?
No. Èní náà mo rí ẹ rí ní venue seminar.
Ẹ dẹ̀ mọ̀ mí bí kankan tẹ́lẹ̀.
No. Mo mọ ẹ tí tẹ́lẹ̀.
Bọ́ ojú mi ni mò ń wò ní picture yìí náà.
Oh, that. Kò ń ṣe wọ. Ìwọ kọ́. Ọ̀rẹ́ mi kan tí mi ò fẹ́ gbàgbé láéláé ni mo sketch síbẹ̀. So mo fi síbẹ̀ yẹn kí n lè máa rí láràárọ̀ àti tí bá fẹ́ wọlé sùn lálẹ́.
No, mi ò believe. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ni pé èèyàn jọ mí tó tẹ́lẹ̀ yìí ni?
Ó ti gbọ́ ọ̀rọ̀ àwọn Yorùbá tó máa ní méjì méjì lọ́dọ̀ ń dá.
No, it's unbelievable. Mo dẹ̀ máa wish láti bẹ̀ nìyẹn. Mo gbọ́dọ̀ meet ẹni.
It's okay. Wàá mọ ẹni yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. But right now, okay? You're not listening to me. See, I know you will be tired right now.
No, ẹni yìí ti jọ mí jù.
If you wish to meet her, ọ̀rọ̀ ìgbà míì nìyẹn, but for now, I know you're very tired. So, jẹ́ kí n mú ẹ lọ sí room ẹ, kó fresh up. Whatever tó bá máa need wà bedroom rẹ̀, then shampoo, whatever you might need. Then kitchen mi rè, oúnjẹ wà ní freezer. Ṣáà make ara comfortable, okay?
Okay. Bọ̀ kí n tó kúrò lẹ́gbàá yìí ni mo gbọ́dọ̀ meet ẹni yìí o.
No problem.
Ìfẹ́ lákọjá òfin, ìfẹ́ kí la lè fi wé náà? Kò sí kíní kan ọba mo ní kíní kan ò tó láyé máa mú kúrò ìfẹ́ ayé mi èyí tí mo ní. Abeg you no dey lie, máa má fi ọ̀rọ̀ fẹ́ parọ́. Dark emotion, dark emotions.
Hello, Shira. How was the night? Alright, báwo ni Karo? Ṣọ́ọ̀ṣì dáadáa? A dúpẹ́ fọ́lọ́run. Yeah.
Ẹ ti ya sáré jí nìyẹn.
Ẹ̀gbá ò máa gba gbẹ̀rẹ̀. Bójú ojú mi la máa ń ṣe lẹ́gbàá.
Ẹ mú wá kí n help.
No, I'm fine. You're my guest.
Àná ẹ lè má ṣiṣẹ́ kí n máa wò yín.
No, I'm fine. I'm fine.
Kí ló ṣe yín? What happened?
I don't know. Maybe ẹ̀yin, I don't. Bóyá stress ni.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n.
Ó yẹ kí n rí doctor, but I'm fine. It's all right. I'm okay.
Ẹ lè ṣọ́ọ̀bù wa okay.
Yeah, I'm okay. Màá fi balm sí tí màá ti wẹ̀ tán sí, okay. Meanwhile, mo I'm okay.
Ẹ pẹ̀lẹ́ náà.
Mo gbé mi kaná fún tea. So, get ready. Tètè lọ wẹ̀, so a lè tètè lọ.
All right, no problem.
Let me check the water boiling. Ó jẹun. Mo mọ. Oh, you're waiting for me. That's so sweet. Mo mọ bí sugar intake ẹ ṣe máa pọ̀ tó so.
I don't like sugar that much.
Really? Oh, I love sugar.
No, ìyẹn ò dá fọkùnrin náà.
Who says? But like sugar gan. Everything tí máa fẹ́ jẹ, anything at all, ó gbọ́dọ̀ dùn. Mo dẹ̀ kí ní jẹ̀díjẹ̀dí. And ọkùnrin dẹ̀ ni mí. Thank you.
Wait, let me feed you.
Oh.
Okay, for real now, I'm gonna feed you now. For real. Oh, come. You are looking as if you're in love with me. Are you in love with me? Somebody is in love with me.
No. No, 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 no. Too much familiarity brings contempt.
Hello, Shindara.
Sir.
Well done. Only a lot of catching up láti ṣe. You have to read this and digest everything. And we ma help. But there is this particular two. Okay. Jẹ́ kí concentration wà lórí méjì yìí. Wọ́n kàn lè read through àwọn eléyìí. Yes. A máa ti ṣe é gan máa ní.
Ẹ jẹ́ kí n ṣe true pẹ̀lú àwọn eléyìí.
No, you have to read everything. Ṣùgbọ́n méjì kò jẹ́ kí concentration wà ń bẹ̀. Okay.
Yeah, thank you.
You're welcome.
Dark emotions ló ń jẹ́ dákun máa yìí lọ. Ọgbọ́n bẹ́lẹ̀ rẹ̀ tó máa kọ́ nípa bí ìfẹ́ bó ṣe ṣe pàtàkì tó láyé. Dark emotions, dark emotions, ìfẹ́ kò lè sọ̀rọ̀ ká bá sọ.
Shindara, o ti sùn ni?
Mo ti sùn. Omi ìwọ ni mo gbọ́ ló jẹ́ kí n bọ́
Mo fẹ́ parí iṣẹ́ tí mo ń ṣe náà, tí máa ṣe tán tẹ́ máa lọ sùn.
Uncle Ayọ̀, kò lè work cause iṣẹ́ ilé ṣe títí lánàá tó jẹ́ living room lè padà bá gbé sùn sí. Ìgbà tí lẹ́dẹ̀ máa mú ọrùn lẹ́yìn complain, so I need láti wá sùn.
Ó máa ń ṣe mí bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan, ṣùgbọ́n ìyẹn ò affect anything.
Ah no, affect a lot. Mi kàn sọ ni, mi kàn complain ni. Ẹ mọ̀ pé ta fi dé seminar láàárọ̀, Ọlọ́run ló ṣọ́ wa lọ. Ṣé lẹ́ ń doze on driving?
No, I wasn't dozing. Doze kẹ̀. Mo ti use more. Mo ṣe máa ń ṣe ń gbogbo àní mi kì í sùn dáadáa lóru. Bóyá bíi 3 ń bá mi, màá dẹ̀ lọ bí iṣẹ́ nǹkan kan dẹ̀ ní ṣe mi.
Don't say that. Ara yín lè gbá tẹ́lẹ̀ kára ti máa kọ́. Cause ara ń fẹ̀sì mi. Ẹ wo, it's okay for today. Ẹ continue lọ́la.
All right. Okay. Mo ń bọ̀. Jẹ́ kí n kàn. Okay, lè mọ ibi tí mo ṣe dé.
Ṣáà ti yé mi, ẹ ṣe ẹ ṣe.
Okay. All right. Okay. All right. No, no, after you. You're the woman. Your place first. All right, bye. You take care of you.
So sorry. I just couldn't control myself. Má bínú sí mi. Mo mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ọkùnrin, ó yẹ kí n mára ro, kí n stop. But mi lè ṣe ń gbà yẹn.
O ò lè máa dúró. No. Kò lè ever sọ fún mi pé òun ò lè máa dúró náà. Níjọ́ wo? Síjọ́ wo? No, that is impossible. No, kò tiẹ̀ lè sọ owó ẹ̀ fún mi náà, jẹ́ kí n gbọ́kàn mi kúrò nínú.
I know. Mo mọ̀ pé inú ń bí ẹ, ó dẹ̀ lè má fẹ́ gbé lọ́dọ̀ mi mọ́. I can take you to an hotel. But jọ̀ọ́, má sọ fún Goriola ọ̀rẹ́ mi pé nǹkan kan dá wa pọ̀. He used to be my very good friend and ó mọ̀ pé mo kí n wúrú wa bẹ́ẹ̀. Èmi náà mo dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mo lè control ara mi ni. Please, tó bá rántí the other time tí mo meet ẹ, nígbà tí Goriola gbé ẹ wá, wàá rí pé nígbà tí ẹ ń bá mi sọ̀rọ̀, mo wà transfixed. I was just standing there. Ìwọ ni mò ń wò nítorí kí n tó pàdé ẹ ni mo ti love ẹ. Yes. Wo fọ́tò ẹ, ìwọ ló wà ń bẹ̀. Mo parọ́ fún ẹni pé nìkan jọ ẹ.
Mi ò believe. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi ni pé èèyàn jọ mí tó tẹ́lẹ̀ yìí ni?
Ó ti gbọ́ ọ̀rọ̀ àwọn Yorùbá tó máa ní méjì méjì lọ́lọ́dà. You see, I made that sketch láì tí mọ̀ ẹ́ rí pẹ̀lú nǹkan tí mo máa ń rí inú orí mi. Ìgbà tọ́rọ̀ yẹn ò jẹ́ kí n gbádùn, mo lọ bá àfa mi. Wọ́n wá fún mi ní dùwà kan kí n ṣe. Tó bá wù Ọlọ́run, máa pàdé ẹni tí mo máa ń rí yẹn. Ọjọ́ kejì jọ́ tí mo ṣàdúrà yẹn tán ní Goriola gbé wá sẹ́gbà. I've loved you before meeting you. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tí mo ṣe sí Goriola yẹn kò dáa. Nítorí pé àmánà ni ẹ, ó fi ẹ́ ṣọ́ mi ni. Mi ò dẹ̀ wish láti ṣe ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ, mi fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn pa á pọ̀, but mo lè control ara mi and I'm so sorry. Má bínú.
No, Uncle Ayo, I'm not blaming you. But I'm at fault.
No, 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 no. I am at fault.
I'm at fault.
Ẹ jẹ́ ká sọ pé kò mọ reason tó ṣe wà at fault. But ó yẹ kó rí tiẹ̀ lè pè. Ìyàwó ọ̀rẹ́ ẹ̀, wọ́n fi sọ́dọ̀ ẹ̀ fúnjọ́ díẹ̀. No matter ohun tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀, no matter bí gbogbo nǹkan ò bá tiẹ̀ ṣe lè lọ, ah ah, ó yẹ kó respect ọ̀rẹ́ ẹ̀ náà. Mi ò sí náà lẹ́nu àánú ọkọ mi ò lè ṣẹlẹ̀.
It's not you, it is me.
Ẹ lè understand. Ẹ handle mi níbi tí ex mi ti wá ń dì mí mú. Òun ló jẹ́ kí n lost.
Ex ẹ, ṣé ìwọ àti Goriola ò fẹ́ra yín mọ́ ni?
No. Èmi àti Goriola ò fẹ́ra.
No, no, no. Ó ṣe mọ sọ pé àfẹ́ra ní nǹkan tájọ pátájọ kún kò lè sọ́rú ẹ̀.
We are just friends. But ọjọ́ tá pàdé ní seminar center yẹn, bẹ́ẹ̀ ṣe wò mí dẹ́rù bà mí. That's why tèmi àti Gori fi plan ẹ̀ pé kẹ́ má lọ harm mi. Torí ẹ̀ la ṣe ní kí Gori sọ fún yín pé èmi àti òun ń fẹ́ra.
Wo Goriola, bóyá ká ṣe báyìí, bóyá kó bá mi sọ fún wọn pé oyún wà lára mi, kó má lọ harm mi o.
Oyún bá wo oyún tó gbé wá yẹn ti pọ̀ jù náà, ókè tí má sọ fún sí pé oyún wà lára ẹ̀, ṣé o mọ̀ pé ayé ẹ̀ lè máa já kó má fẹ́ gbólóyún sílé ni?
You guys are not dating. Oh, wait, and boyfriend ẹ tẹ́lẹ̀, ex ní sìn.
I can never be a ex. I can't. I can never be an ex because this is a woman I love.
So, I'm a single lady.
I love you. Please. I love you. I promise to take care of you, please.
Ṣìndára, kò sí nǹkan tó yẹ ká regret fún.
Gorí, Goriola, ṣóun fẹ́ Ṣìndára ni? Sọ fún mi, ṣé wọ́n fẹ́ Ṣìndára ni? Ṣó bá sọ̀rọ̀ fẹ́ ni? Ṣó sọ fún pé onífẹ̀ẹ́ ni? But Gori, what is your problem? What is your problem? Ọ̀rọ̀ kọ́ ló ń sọ yìí ni. You talking to yourself in this whole house. This is the same ọ̀rọ̀ tí mo máa fi face Ṣìndára tí màá sọ fún pé, okay, Ṣìndára, stand. I love you. I want to be your man. Má dẹ̀ máa rí Ṣìndára, mi ò ní lè sọ̀rọ̀ mọ́. Gori, listen. You have to act fast. You really need to act fast, like immediately.
Dark emotions, ìfẹ́ kò lè sọ̀rọ̀ ká bá sọ. Bí kò sí ìfẹ́, kò sáyé, kò sí ọkàn tó máa mí.
Down, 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 down. Are you sure? Èmi lè lọ wálé. Èmi lè lọ wálé.
The only one.
You are the only one. Ọkọ ẹ̀ ńkọ́? Ọkọ ẹ̀ ló ń bá gbé abẹ́gbọ̀n ẹ̀.
He's my man.
O love àbó love ẹ̀? Ok, má dẹ̀ pa ẹ́. O love ẹ̀, máa pa ẹ́. Ok, o fẹ́ kí n pa ẹ́. Máa pẹ́, máa hide sínú ilé, tó bá dé máa pọ̀ òun náà. Tó bá fẹ́ kí n pa ẹ́, o máa sùn sí, máa ṣe tèmi bẹ́ẹ̀. Are you ready? Are you ready? Okay, wait. Mo lè má pa ẹ́ mọ́, but mo lè pa ọ̀bọ yẹn. O dẹ̀ ní sọ, máa sápamọ́ sínú ilé, máa dẹ̀ pa.
My brother, don't do that.
Then, lie down! Lie down! Dídé! Tí ṣòkòtò ẹ̀. No, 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 no. Tí ṣòkòtò ẹ̀ jọ. You scared? Oh, come on, baby, you scared? Are you scared?
No, don't leave me.
Some people go scared. Are you just scared?
You too much.
Sorry, baby. Ó dẹ̀ sọ pé ayọ̀ kì í jà. Mo ní kí n ṣe bí àwọn Nollywood Yorùbá fún ẹ.
It's 1-0, Buhari máa gbá revenge.
Baby, come here. So you love that guy? You love her? Oh, come on, somebody's in love. So wàá jẹ́ kí tó bá yẹ pé kò ń ṣe mi, wàá yẹ kẹ́ni yẹn ṣí ẹ nítorí kó má pa ayọ̀ ẹ. Ó ti gé mi jẹ́. Oh my God, baby, I love you.
Hello, Gori.
Hello? Ṣìndára, báwo ni? Ah, mo wà pa àwọn kọjá rẹ̀. Báwo wà ní seminar? Báwo lẹ everything?
Seminar máa dùn. In fact, wọ́n fọyín sí.
Really? Wọ́n tún foyín sí. That is serious. Báwo lè wà yìí?
Wọ́n mọ̀ ẹ́ kí n tán ẹ̀. Inú mi dùn láti mọ AY.
O mọ̀ pé wọ́n ló ń bẹ̀rù ǹjọ́ yẹn. Èmi ti sọ fún ẹ pé èèyàn gidi ni AY, ó máa enjoy yẹn. Even látìgbà tá a ti wà ní school, èèyàn gidi ni tí ìwà ẹ̀ ò ń ṣe èèyàn tó wà kan ni.
Wọ́n tọ́jú mi, wọ́n jẹ́ kí ní dull moment at all. Wọ́n máa gbé mi jáde, a máa lọ club, lọ wo bọ́ọ̀ṣ, everything. Ṣé kí n má tán ẹ̀? Oore lọ́nà mo mọ̀ fi ṣe fún mi lọ́rẹ́ mi ò fi pick up.
Ṣìndára, wait. Tí n bá gbọ́ ẹ dáadáa pé AY máa ń gbé ẹ lọ sí club, ẹ enjoy dáadáa. Ìgbà míì ẹ máa ń wọlé late.
Ẹ na, I mo really enjoy ara mi.
Okay.
Honestly, a ní mo enjoy ara mi gan. Ẹ now. Hello? Hello? Ah. Gori drop call. Well.
AY.
Eré bí eré, ṣé kò ń ṣe wípé nǹkan míì ti ń wọ̀ ọ̀rọ̀ ṣá? AY ń gbé jáde. Well, tó bá tiẹ̀ gbé jáde, that's not a big deal, but the fact is, ó tún wá ń gbé jáde, ó tún wá di pé wọ́n ń pè wọlé. AY tí mo mọ̀, tó bá change gan, ìwọ̀nba ló máa fi change now. Goriola, Goriola o, Ṣé kò ń ṣe wípé o ti fẹ́ máa fúnra ara ẹ gbé oúnjẹ alẹ́ ẹ fólógbò jẹ báyìí? You just have to act fast. If not, tẹ́nìtì bá ṣẹlẹ̀, ìwọ ló fà á o. Ìwọ ló fà á. And I'm telling you, Gori, ìwọ ló fà á. No, no. I can't allow that. No.
Hello, bàbá olówó.
Hello, Shindara, báwo ni? Ṣé wà okay? Yeah, ó ní ọ̀rọ̀ kan tó wà very very important tí mo ní láti sọ fún ẹ ni. And I need to see you. It's urgent.
Lọ́la òde yìí. A dẹ̀ lè discuss on phone?
No, mi kò ṣàbọ̀ tá a máa sọ lórí phone. Máa wá bẹ́ lábẹ́òkúta lọ́la.
Alright, no problem, mo ti bọ̀ yín.
Take care of yourself. I have to go to Abeokuta. I really have to be in Abeokuta. I always want you to remember the daughter of whom you are. Má dẹ̀ fi òní ba ọ̀la ẹ jẹ́. Má ti torí pé o fẹ́ kí ọ̀la ẹ wà òkè kó fi ba òní ẹ jẹ́, torí gbogbo ohun tá a bá ṣe, ọ̀rọ̀ ìtàn ni. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó bá ń ṣe láyé yìí, má ti torí pé o lẹ́wà kó sọ ìwà nù. Torí tó bá sọ̀wà nù, ó dàbí òwe Yorùbá ni tó ní obìnrin sọ̀wà nù, ó lóun ò mórí ọkọ wá sílé ayé. Ìwà ọ̀tọ̀, ẹwà ọ̀tọ̀, but mo fẹ́ kó mọ̀ wípé ìwà òun ni bàbá ẹwà. Always do things in a perfect way. And lastly, make sure wípé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ òun ló fẹ́, òun ló fi ṣe adé orí ẹ̀, torí wípé wà very important. Love has to be 50-50. Kò gbọ́dọ̀ jẹ́ 70-30, because tó bá jẹ́ 70-30, weight yẹn ti máa pọ̀ jù. Okay, for example, ó dàbí kí ọkọ̀ kó wà lójú omi kó máa lọ sìn, kó wá di ẹrù tó pọ̀ sínú ẹ̀. Ṣé o mọ̀ pé tí èèyàn bá di ẹrù tó pọ̀ sínú ship, tẹ́rù yẹn bá pọ̀ ju ship yẹn lọ, ó máa dànù? That is why everything has to be balanced. It has to be "I love you, I love you too." It's not gonna be "I love you, I think I love you too." It has to be a straight and perfect relationship. And you can get this from a man that really love you, a man that cherish you day and night, a man that be with you, a man that care for you, a man that wants you to smile. Àwọn nǹkan tí mo fẹ́ sọ pọ̀ bọ́ tí máa ní kí n máa tẹnu bọ̀, Ilẹ̀ máa ṣú and mo fẹ́ kó mọ̀ pé èmi ọmọ lọ ilẹ̀ bàbá tèmi tèmi báyìí, sọ̀rọ̀ pé ilẹ̀ ti ń ṣú, ilẹ̀ Ìbàdàn tí a ti ń ṣú báyìí.
Mo bẹ̀rẹ̀ ará Ọ̀yọ́.
Àwa nu o, kí a ní sílẹ̀ bàbá mi.
Ìwọ ló mọ̀.
Fi yẹn lẹ̀, ọ̀rọ̀ tó torí ẹ̀ wá láti Ìbàdàn. Let's talk.
Tell her what you want to tell her. Tell her you love her. Ohun tí mo fẹ́ sọ náà ni mo ti sọ yìí.
No. Ọ̀rọ̀ tó sọ fún mi pé ó wà very very important pé ò lè sọ lórí fóònù tó fi torí ẹ̀ drive down wá sábẹ́òkúta.
Ṣìndára, òun náà ni mo ti sọ fún ẹ yìí náà. Ó wúwo and I think we have to talk face to face. That is why I'm here.
Torí ọ̀rọ̀ tó fi ń bọ̀ láti Ìbàdàn sábẹ́òkúta yẹn.
Yeah, a ní láti máa ṣíra wa létí náà.
Ṣé òun fọ́n ẹ̀ nìgòrí? Mú mọ́ ẹ́ dáadáa náà.
Ṣìndára, ṣé ká jẹ́wọ́, ká má parọ́, ká má fìtìrọ́ sí rárá? N tí mo fẹ́ sọ, the fact is, lára tí mo fẹ́ sọ náà ni mo ti sọ yẹn. But second one is that I miss this beautiful face. I miss a lot of things, the way we talk when we drive, that you almost by man gossip nípa àwọn èèyàn. Like, ah, wele,
Ah, no, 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 èmi ò ń gossip. Mi ò ń ṣèké, I don't.
no, mo mọ̀ pé olùbá ń bẹ̀rẹ̀ àpòkó. And secondly, ọmọ tá a bá jáde, bóyá ebi ń pa wá, fẹ́ jẹun, tí wọ́n sọ pé kẹ̀kẹ́ ká yà ní tree ká jẹun, tó máa ní no, mama put buka ni o. Yeah, that is it. I miss you so much.
I've missed you as well, but ó yẹ kó understand. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ni mo ní láti wà níbí. And 7 days náà ti fẹ́ pé so.
I know, má sọ bẹ́ẹ̀ mọ́, baby. Ṣebí the little days tó kù tó fẹ́ lò yẹn, ó gùn gan. Ó gùn gan, but I have no choice. I'm gonna wait. Well, let me tell you something. Mi ì mọ bó ṣe get bí yìí o. But ìgbà tí mo kọ́kọ́ débi, mo kàn wọ́n pé báwo ni Ṣìndára ṣe mọ bí yìí. But it's a perfect place.
Èmi mọ̀ tí máa Abẹ́òkúta gan, mo ti dìyẹ́ ẹ̀gbá náà. I've tried.
Eh?
Mo gun Olúmọ, ẹsẹ̀ ń ro mí.
Ogun?
You have to be there.
No, èmi ò really ní láti lọ sólúmọ.
Ah, mo máa wọ ẹ débẹ̀.
Olúkéré wà òkè. Wo, jẹ́ ká máa lọ, ilẹ̀ ṣúdà ṣúdà.
Dark emotions. Ìfẹ́ kò lè sọ̀rọ̀ ká bá sọ. Bí kò sí ìfẹ́, kò sáyé, kò sí ọkàn tó máa mí. Ìfẹ́ lágbára, adùn ní fọ́kàn yòówù kò lè ní. Dark emotions. Ìfẹ́ lákọjá òfin, ìfẹ́ kí la lè fi wé náà kò sí.
Oh shit.
Gba drink jọ.
I'm coming, baby, I'm coming, I'm coming.
Ma serious baby baby.
Yeah!
Má gbé sílẹ̀.
Sorry, dear, sorry. Sorry, dear, sorry, sorry. I just have to.
Yeah, my God.
Because I play game with my love. Ṣìndára.
Kenny.
Olúwa ṣì dára. Olúwa fi ẹ́ dára rẹ̀ láyé mi lóòótọ́. Pẹ̀lú gbogbo ohun tó ti lọ. Pẹ̀lú gbogbo ohun tá a fà lọ sọ́tún, fà lọ sósì. Àtijọ́ wa for a very long time. Wá wo ibi tí Ọlọ́run padà fi wá dára rẹ̀ fúnra wa sí. Ìwọ ni nínú ilé mi. Ó tún wá wà nínú ilé mi lásán. Ó jókòó as ìyàwó mi. Ṣó ti wá rí wípé Ọlọ́run ọba tó dá wa, ọba alára ni. Òun nìkan ló lè dára tí òun tí kò dẹ̀ sẹ́ni tó máa bí léèrè. I'm so happy I have you, baby.
Goriola.
Yes.
Ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ọba lára lọ́lọ́run ni? Ọba tí ò ṣe dá ló tó ni. Tó bá gbéṣẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ nígbà míì, fíìmù ló máa ń jọ. Bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn.
Tọ́, Ọlọ́run ọba, ìwọ tó wá fi wá dára rẹ̀, má fi èmi àti ìyàwó mi dára burúkú. Darling, let me tell you something. I want to promise you today. I will always love you. No matter what the situation may be. Ní gbogbo ọjọ́ ayé mi, ìwọ ni màá máa nífẹ̀ẹ́. Mo ṣèlérí eléyìí fún ẹ.
Goriola.
Yes.
Ẹnu ẹ dùn gan ṣá. Each time tó bá ń bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́, mo máa ń yó bíi pé mo ń jẹ oúnjẹ tí mo like jù. Ẹnu ẹ ti dùn jù.
Ẹnu mi ò lè wá dùn. Òtítọ́ ọ̀rọ̀ bó ṣe wá látọkàn mi ni mo ń sọ fún ẹ. Bó tẹ́nu mi bá dùn náà, ó yẹ kó dùn náà. Ìwọ ló máa dùn sí náà. But n tó kọ́ ṣẹlẹ̀ ju wípé mi ò parọ́ and I still remain on my promise. Inú ẹ̀ yìí wá fi bí ọmọ tó pọ̀ sí lọ́dẹ̀dẹ̀ mi. Àjọ gbogbogbò, àjọ pẹ́pẹ́pẹ́ láyé. A wá lo ìgbà wa nínú ìfẹ́ àtayọ̀. But má jẹ́ ká exclude owó. Ṣé kókó? Torí wọ́n kó wọ́n like owó. You like good things, so you know.
Bọ́lá máa ṣe yanu. I can't leave you nígbà òjò nígbà ẹ̀rùn.
Are you sure?
We are together.
Okay, èmi wá pa àtòjọ àti ẹrù yẹn pọ̀. Tí nǹkan mi bá tún wà lẹ́yìn, I promise not to leave you too, darling.
Love you.
I love you. Oúnjẹ ṣe kókó, baby. Ṣé oúnjẹ ò tí jóná? Come on, go to the kitchen, go to the kitchen.
Let's go together.
All right, darling, let's go cook together. Yeah.
Gori. Goriola. Goriola, come over. Ẹyin mi. My back. Goriola.
Baby.
Goriola, let's leave.
Yeah. Ah, sorry, baby. Mo tún ti gbàgbé báàgì ẹ̀. Just a sec, I'll get it now. Mo ti gbàgbé báàgì. Just one sec. I'll get the bag now. Just one sec. Just one sec.
Irọ́ mi. Gori.
Yes, baby.
Goriola, Gori, let's go.
Easy, easy, easy. Yeah, easy. Just take it easy.
I'll be fine.
Yeah, I know you'll be fine. I know you're strong. No, no, holy shit, baby. Just take it. Ah! Baby, you just have to sit again. Kò sí kọ́kọ́ mọ́tò lápò mi. Jókòó jẹ́ kí sáré lọ mú. Jẹ́ kí n lọ mú káàkiri. Jẹ́ kí n lọ mú káàkiri.
Goriola.
Baby, I'm coming, just one minute. Mo ń wá ní, mo ń wá ní, mo ti ń bọ̀.
Gori. Gori.
Ká má purọ́, ká má jalè, ṣìn dáradára lóbìnrin o, kílẹ̀ ni mo wí, ó dára lóbìnrin. Ká má purọ́, ká má jalè, Àṣàbí dára lóbìnrin o, kílẹ̀ ni mo wí, ó dára lóbìnrin. Ṣìndára, you have to be mine. You have to be mine. Ìwọ ló gbọ́dọ̀ jẹ́ ìyá àwọn ọmọ mi. No man, no man must take you away from me. I love you. You have to be the mother of my kids. I swear to God. I promise God, I promise you, and I promise myself. I will do whatever it takes láti rí i pé èmi ni mo fẹ́ ẹ sílé, ni mo fi ẹ́ ṣaya nínú ilé mi, tó ń bímọ, tó ń ṣàbíamọ lọ́dẹ̀dẹ̀ mi. Whatever it takes, I repeat, I will do it 'cause I love you and I love you so much.
No. Baby, why are you sleeping here? Hey, baby. Come on.
Ayọ̀bámidélé Kazeem ọmọ Salami, mo mọ̀ dájú wípé by now tó máa ma ka lẹ́tà yìí lọ́wọ́, Mo mọ̀ pé ọ̀nà mi á ti jìn. Ayọ̀, my search for true love ended about 3 days ago when you and I started the game of love. Ayọ̀, ìbànújẹ́ ló jẹ́ fún mi pé o pàdé mi ní right time. Ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe lè sọ fún ẹ pé I'm HIV positive and I'm sure by now ìwọ náà máa ti wà infected.
No.
Ìdí tí mo fi gbé ìgbésẹ̀ Torí ikú ìyá jẹ́ sí lọ.
No, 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 you're a liar. You're a liar. You don't love me. Why? Why did you do this to me? No. Ṣé dára ìkà ni ẹ́? Why? Ṣé dára, why? Oh, love me, ó kàn ṣe ká fún mi ni. I cannot do anything without you. Kéèyàn test positive sí HIV àbí even fully blown AIDS kò ń ṣòpin ayé. We could have been in this together. Why? I cannot live without you. Ìkà ló kàn ṣe fún mi.
No!
What kind of stupid joke is this?
You started it now.
I heard you.
Ọ̀gá. Hello, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Báwo lẹ everything, sir? Ẹ ọ̀la ni mo máa lọ pick ẹ, sir. Okay, sir. Yeah, tá a bá ti ń bọ̀ máa call yín, sir. Ẹ sir, ṣé ẹ ò gbàgbé àwọn nǹkan tí ẹ promise pé bàbá mi get bọ̀ yẹn, sir? Oh! Ẹ ṣé gan, Daddy, God bless you, sir. Ah, ẹ wo, mo really appreciate you. Mummy wa ńkọ́? Oh yeah, ẹ bá mi kí wọn. Yeah, I really miss you gan, sir. All right, sir. Yeah, thank you, sir. God bless you, sir. God bless you, sir. Yeah, thank you, sir. Ah, Ọlọ́run, ah, ẹ bá jẹ́ ká tún ẹ̀wọ̀ ọ̀gá ń bọ̀ dàpọ̀ mọ́ṣẹ́. But wait, come to think of it, ọ̀la ni mo máa ń lọ gbé Ṣìndára. I have to utilize tomorrow.
Ọlọ́run má tóbi lọ́ba o. Àṣà ìrìn jìnnà láìrí abúkí ọ̀kẹ́rẹ́. Téèyàn bá rìn jìnnà délé Abdulkazeem Aremu. You my dream come true. Ìfẹ́ mi, ayé mi, ọjọ́ ọ̀la mi, my everything. No. No. I can't just, I don't know. Àbí lọ́jọ́ wo sọ́jọ́ wo? Ó jẹ́ kí n mọ ohun tí wọ́n ń pè nífẹ̀ẹ́ yàtọ̀ sẹ́tàn. So caring, Honest. He's trustworthy. Like seriously. He has convinced me in a lot of ways. Nǹkan tó bá wọn anybody ni mo sọ. I will do anything to have you. You love me. And I love you as well. You are mine. You are mine.
Shina, love.
Yes, dear.
What are you doing? A ní kó fóúnjẹ yẹn lẹ̀ máa bọ̀ ná.
I'm coming.
Okay. Do you know what I want?
What's it?
I want you to kiss me.
Uh-uh. Ṣé o ti bẹ̀rẹ̀?
Please. Come on.
What's this?
Please. Marry me.
Are you serious?
Of course I am serious.
No.
Baby, Baby, just tell me yes.
No, thank you. Yes, I marry you.
Kí eléyìí kò jẹ́ àmì ìfẹ́ mi láti inú ọkàn mi wá sí ìwọ Ṣìndára. I will love you till the end of time.
I love you forever. I love you.
I love you too. I'll love you forever. Olólùfẹ́ máa gbọ́. We shall live in paradise for the rest of our lives. Ojú rẹ̀ lèmi yóò máa wò títí dọjọ́ alẹ́ mi. Orí ló fẹ́ wá fúnra wa. Àyànmọ́ ló dá wa pọ̀. Ìpín wa ṣe. Each time I look into your eyes, all I see is paradise. Goriola, relax, relax. What's the point? How can you guys be arguing over nothing? Relax, okay? Baby, please come. Come on. You come here. No, here, here. Come to me. Baby.
Yes.
You know I love you so much.
And I love you too.
Gbogbo ibi tó bá dẹ̀ lọ máa tẹ̀lé ẹ lọ, okay? Ó ní daddy nìkan wálé. You have to go home.
But Ayo, I don't want to leave you.
It's okay, you're not leaving me. You're just going home to your daddy. I'll come over to see you because I love you. Okay? Now let me hear you say you love me.
You know that.
I do. I want you to say it.
I love you.
Kiss, kiss.
Hello, hello woman, mi ò ní time fún gbogbo ẹ. Ilẹ̀ tí ń ṣú, mi ò ráyè láti máa dúró báyìí náà.
Relax. Má pariwo mọ́ now.
Kí n relax?
Yes.
Mo ń shout sí Shindara.
Má pariwo mọ́, she's my woman. Má pariwo mọ́ and ilẹ̀ Ìbàdàn tí ṣojú in time. Kò ń ṣọmọ kékeré, ó mọ nǹkan tó ń fẹ́. Baby, you have to go to daddy, okay?
Ayobamidele, I don't want to leave you.
You're not leaving me. I'll come see you. I'll search for you. You have to go, baby. You can help you back, okay? Let's go. Come on, that's my baby girl. Come on.
Ẹ dúró náà. Ẹ kò máa imagine àwọn ẹlòmíì bọ́yìí máa ń ṣe bí ẹni pé nǹkan ti dàrú lórí wọn.
Láàrin ijọ́ mélòó síjọ́ mélòó, òun rèé o. Tí àyà yẹn bá ń já, tí èèyàn bá bímọ ń gbà mí, táyà yẹn ń já pé òkè kọ́mọ yẹn má lọ kàwé ní far place, òun lélẹ́yìí o. Láàrin 7 days, ó wá fún seminar, ó ti di "I love you, you love me" ọ̀ní ń dàní láì wá fún art seminar. Wòrán wòrán ẹ̀yà tó bá wà ní ìfojú kan, wọ́n máa fi picture pa gbogbo lè jẹ. Ah, ẹjọ́ lápá Abẹ́òkúta lẹ wà ní, ṣé ó máa jẹ́ Ìbàdàn? Ó máa jẹ́ Ìbàdàn tí ala wà. Irú bóyá ìjókòó tó kọ̀ tí ẹ̀ kọ́kọ́ fẹ́ nánú yẹn, mi ní dà ń blow lórí. Ẹ lọ shut down, mi ò ráyè gbogbo ọ̀bọ̀ rẹ́bẹ̀ yẹn. Ṣé picture kí mélòó kí ló wà ní picture, kí ló wà ní picture tí wà inú lè yà? Saka máa jẹ.
I'll come for you soon, okay? I'll come see you soon. Just take care of yourself, huh? I love you. You have to go home, okay? Màá wẹ̀ Ìbàdàn. Don't worry, I'll come over to see you.
Hey, listen, woman. Ilẹ̀ tí ń ṣú, mi ò dẹ̀ ní gbogbo time yìí mọ́, ó ti ẹ ṣiṣẹ́ enough. Bá mi ń ta.
Excuse me.
Yes.
Goriola.
Yeah.
You have to leave now. Mi ò lọ mọ́. A lè jọ lọ.
No.
Goriola, máa lọ.
Ṣìndára.
Ibi tọkànjú wá èèyàn bá wà, ibẹ̀ ló ti máa kà.
Ṣìndára, are you out of your senses? Ṣìndára, kí ni problem ẹ? Èkùrọ́ ló wá rà, Ṣìndára. Báwo ni ọmọ ẹ̀rọ ṣe dénú ẹrù ẹ?
Gori, èkùrọ́ ni mo wá rà lóòótọ́. Ṣùgbọ́n Yorùbá pòwe.
Okay.
Wọ́n ní téèyàn bá ń wówó lọ, tó bá pàdé yìí lọ́nà, kó tètè padà kó tó bá lówó náà, iyì ló fẹ́ fi ra. Goriola. Seminar ni mo wá fún lóòótọ́.
Okay.
But I later realized pé Ọlọ́run mọ̀mọ́ fẹ́ fi seminar yìí dára rere nínú ayé mi ni. Goriola.
Yes.
Ayọ̀ tó ń wò yìí is my life, my love, my body, my God, is my everything.
Will you shut your mouth up? You love your everything. I don't give a heck about that. Just pick that bag and let's get out of here. I'm not gonna waste much of my time inside this house again. Meet me outside.
Gori, mi ò lọ síbi kankan. Mr. Goriola, I'm not joking.
So, mo ti di Mr.
I'm not going. Mi ò lọ síbi kankan.
Oh.
Goriola, I found the love I've been seeking for a long time. Ẹ má da yẹ̀pẹ̀ sí gàrí mi.
You are out of your senses. I'm sorry to say this. Orí ẹ, ó ti ń dàrú. Mo gbé wá síbí fún seminar ni. So níjọ́wọ́ síjọ́wọ́, ó lẹ́ ti bẹ̀rẹ̀ gbogbo tẹ́ ẹ ṣe yìí. Now wait, let's see. AY. Mo ti wà mí látàárọ̀, I don't wanna talk. Ṣé pé mo fẹ́ take time, mo take patience. But kò sọ fún mi pé gbogbo tó ṣẹlẹ̀ ń bí látàárọ̀ yẹn is all a joke, pé drama ni.
You heard her. You heard all what she said. We're in love. We're very much in love. Goriola, for over 6 months now, I've been dreaming about this girl. I've been seeing her in my dreams, in my head. I can even barely do anything without her. And Ọlọ́run kádàrá pé ìwọ ni wàá ṣe sábàbí bí mi àti ẹ ṣe máa múra. Goriola, please, don't be an intruder. Please, I beg of you, do not be an intruder. Because I am not ready to leave this woman for anybody, not even you.
But do you realize I brought her here for a different You don't care?
I don't care! Yes, I
But I told you this woman is my girlfriend.
Is she? Is she your girlfriend?
Yes, she.
Oh, Goriola. Oh. Má parọ́. Má pretend. Don't pretend. Because I've explained everything to him.
I told him we are not dating. Mo jẹ́ kó yé pé we are friends. Kódà mo explain fún débi pé you are my father's PA.
Shina, you are a traitor. Shina, you are a traitor. Tí wọ́n bá wá ọ̀dàlẹ̀ láyé àti ọ̀run, Shindara, ìwọ ni. You told him. Ayọ̀ ni wọ́n sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ fún. Ọ̀dàlẹ̀ ni ẹ́. Shindara, ọ̀dàlẹ̀ ni ẹ́.
Gorí ìtọ́kẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń wá overprotective? Why?
Shindara, I'm not being overprotective. Shindara, I love you. I've been loving you for a very long time. Ever since I set my eyes on you. Níjọ́ tí mo kọ́kọ́ wọnú ilé bàbá ẹ̀. But torí pé àmì wà lójoojúmọ́. That is why I take my time to tell you I love you. Shindara, me coming here today, I'm here for a purpose. I want to propose to you. I'm here to propose to you, Shindara.
Gori, Gori, no.
Shindara, I want you to be my woman. I don't want to lose you to any man.
Goriola.
Shindara, please.
Goriola, calm down. Let me talk. Gori.
Yes.
This is late.
No.
Gori, it's late.
Shindara, it's not late. Okay, if it's late, then it's never too late.
Gori.
Let me prove to you how much I love you. Shindara, I really love you, please.
Gori.
Yes.
But why? We've been together. Kò kí ń ṣe ni ó ti pẹ́.
Yes.
But Gori, oh, ever mention such létí mi.
I'm sorry.
Oh, ever wù ní wàá kó love me, Gori.
I do. I do. I really love you. I lost
But I don't know what to do. Gori, please. Forgive me to disappoint you. Because now I've belonged to someone else. And the person is Ayo.
No.
Forgive me to disappoint you, please.
No! No!
It's late already, Gori.
No, no, Shindara, no. Shindara, no. Shindara, no. I brought you here for a seminar, Shindara. Just seminar.
Goriola, ibi tó yẹ kó ti yé wọn náà pé Ọlọ́run mọ̀ wọ́n fẹ́ fi seminar yìí dára rere nínú ayé mi.
But Shindara, láàrin just 7 days, ló sọ fún mi pé this man standing is love of your life, everything to you in just 7 days.
Gori, ara pọ́lọ́run ṣe ń dára náà ni.
Shindara, okay, èmi tí mo wá bí, tí mo fẹ́ wá fífẹ́ mi hàn sí ẹ. They have been dying for you a long time ago. Ọlọ́run tó dára yàrá, kí ló fẹ́ kó fi tèmi dá?
Gori!
Kí ló fẹ́ kí tọ̀nà mi jẹ́ gangan náà, Shindara?
Goriola! Goriola, ìwọ ti fara sínú dá.
No, no.
Goriola.
Shindara, Shindara.
Gori.
Shindara.
You should have expressed your feelings before now.
Shindara, I really want to. I really wish I could. But I lost the courage, I lost it, and I know, which is why I'm saying sorry. Shindara, jọ̀ọ́. Jọ̀ọ́.
But now, I found the love of my heart. Gori, you are like a brother to me. And you will forever remain so.
Baby, please come.
No. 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 Shindara, look at me. Shindara, wojú mi. Shindara.
Are you truly in love with me?
Yes, I love you.
You must know that I love you too. You can stay as long as you want. Whenever tó bá ready àti rí Daddy, I'll take you to Ibadan myself.
Má gbé sínú sọ fún, kò lè gbénú ẹ mọ̀ nítorí tó Bá sọ fún ẹlòmíì ló máa sọ. Ìfẹ́ kò kí n sọ, àfi ká bá sọ. Àìlè sọ̀rọ̀ orí ibú ni kò máa dá. Ọ̀rọ̀ jẹ́ra ká lọ́mọ, ó báyọ̀ wọ́n sáré, bá ó bá lè sọ. Inferiority complex ni kò máa dá. Ó jẹ́ àsọ pé wọ́n lẹ́ni bí ọkàn mi. Sọ fún pé wọ́n lẹ́ni tí ọkàn mi hàn. Sọ fún pé mo nífẹ̀ẹ́ rẹ. Má gbé sínú, má gbé sínú, sọ fún kò lè gbénú ẹ mọ̀. Nítorí tó o bá sọ fún ẹlòmíì ló máa sọ. Ìfẹ́ kò kí n sọ, àfi ká bá sọ. Ká ló wí.